Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24. Agbófinró ìpínlẹ̀ Èkó ti ń wá afurasí ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Ganiu Ibrahim, tó fìgò gún ìbátan rẹ̀ olóògbé Afeez Hakeem pa lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún yìí. Àwọn oníròyìn gbọ́ pé ọ̀rọ̀ kékeré kan ló padà dìjà láàrin afurasí ọ̀daràn náà àti ìbátan rẹ̀. Káwọn aráalé tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ kó tóó mọ ohun tó ṣẹlẹ̀, Ganiu ti pa ìgò mọ́lẹ̀, ó ti fi gún olóògbé náà nígbàyà. Ló bá ṣubú lulẹ̀ gbalaja tó sì ń pọ̀kàkà ikú. Àwọn aráalé àti ìyá afurasí ọ̀daràn náà ni wọ́n sáré gbé olóògbé lọ sí iléèwòsàn ìjọba tó wà lágbègbè ibi tí wọ́n ń gbé. Ṣùgbọ́n àwọn dókítà ní òkú rẹ̀ ni wọ́n gbé wá o, ọmọkùnrin náà ti kú kó tóó dé iléèwòsàn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé ọjọ́ Monde, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún yìí. Ó sọ pé ìyá afurasí ọ̀daràn náà ló padà fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí pé ọmọ òun Ganiu ní ìjà kékeré kan pẹ̀lú ìbátan rẹ̀. Lásìkò náà lọ̀rọ̀ padà di ohun tí wọ́n dì mọ́ ara wọn níta gbangba. Káwọn aráalé sì tóó mọ ohun tó ṣẹlẹ̀, Ganiu ti fi àfọ́kù ìgò ọwọ́ rẹ̀ gún olóògbé pa. Alūkkóró ní àwọn agbófinró ti lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àwọn sì ń wá afurasí ọ̀daràn náà láti lè fọwọ́ òfin mú un fóhun tó ṣe yìí. Àní rí jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó. Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Kẹ́misọ́lá láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24. Ẹ máa bá wa subscribe sórí ìkànnì Jígí Alára tó kalẹ̀ sí ìlú Ọ̀yọ́, tó kalẹ̀ sí ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa subscribe sórí ìkànnì Jígí Alára. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.